Ẹ̀yin èèyàn, ẹ máa gbọ́ o. Ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ fídíò yìí, kẹ́ ẹ wá sọ fún mi èrò ọkàn tiyín. Nígbà tí Ṣèyí Mákindé, èwo lẹ́jọ́ àròfẹ́ kú? Gbogbo ẹ̀yin lawmaker tẹ̀ ń rojọ́ yìí, èwo lẹ́jọ́ àròfẹ́ kú? Torí mo gbọ́ fídíò yín tẹ̀ ń sọ wípé àwọn bandits wọ́n request pé àwọn fẹ́ gba 1 billion pẹ̀lú Hilux méjì, then gbogbo àwọn agbésùnmọ̀mí ẹgbẹ́ àwọn tẹ́ ẹ ti mú, kẹ́ ẹ bá wọn fi wọ́n sílẹ̀ ní gbogbo prison wọn tẹ́ ẹ kó wọn sí. Then lẹ́yìn náà, kẹ́ ẹ wá fún àwọn ní òfin tó máa fit àwọn, tó máa tẹ́ àwọn lọ́rùn, tó máa bá nǹkan ìgbésí ayé bandit mu. Ha! A máa ti wọ́ ga o, a máa ti rògò kẹ́. Báwo la ṣe dé tà débì? Báwo la ṣe ṣe? Ẹ̀yin ìjọba yẹn ti fail wa, ẹ ti kùnà, ẹ kì í ṣaláṣeyọrí. Nígbà tí bandit, terrorist, Boko Haram, àwọn olórí burúkú tá a gbésùnmọ̀mí tí wọ́n ń fọ̀bẹ síyàn lọ́rùn, tó ń rẹ́yàn lọ́rùn, tó ń pààyàn nípa àyà, tó ń pààyàn nípakúpa, bá wá ń demand lọ́wọ́ yín pé kẹ́ ẹ fáwọn lówó, kẹ́ lẹ́yìn náà kẹ́ ẹ wá ṣe báyìí, kẹ́ ẹ ṣe báyìí, tó ń la gbogbo ohun tẹ́ ẹ máa ṣe kalẹ̀ fún wọn, débi tí wọ́n ti ń béèrè òfin bí òfin ṣàríà tó máa fún wọn láyè láti máa hùwà ibi tí wọ́n ń wì, òfin ṣàríà tó fún wọn láyè láti gúnyàn lọ́rùn, láti gbébọn, láti pààyàn anytime ní North, nílẹ̀ Àríwá lọ́hùn. Ha! Ṣèyí Mákindé, àwa rí ẹnìkan tó wá sọ pé àní ẹ fún mi láyè, ẹ jẹ́ ń wọnú igbó lọ, àwọn kíní yóò sá kúrò lórí ilẹ̀ wa. Ó wá yarí, ó wá fi ń ṣe politics. Àìrọ́ o, èmi ò ẹ́ ṣásìkò kẹ́ ẹ play politics ló wà. Ṣèyí Mákindé, kí ló fún ẹ l'assurance pé ọmọ Nàìjíríà fẹ́ kó wá di president àwọn? Kí la fẹ́ fi ẹ́ ṣe ní president? O ò ní ìdí gbogbo rádaràda tẹ̀ ń ṣe yìí. O ti ṣọdún 8, káyé dẹ̀ máa pàtẹ́wọ́ fún ẹ. Jẹ́ kí àwa aráyé fúnra wa ká sọ pé a tún fẹ́ ẹ kó wá gbégbá orí, kó wá gbégbá òṣèlú. O wá fẹ́ force ara ẹ lọ sí presidency. Okay, good and fine. O fẹ́ try luck ẹ nìyẹn. Is that the reason why for you guys to ma kẹ́ máa ní manipulate wa, kẹ́ máa play politics with people's life, especially with the children lives? Eh? Àwọn ọmọ kéékèèké, àwọn ọmọ tí ò pọ̀dún kan, tí ò pọ̀dún 2, àwọn ọmọ ródóródó wà nínú igbó, and you are sitting down here comfortably. Òun sọ pé ẹ ò fẹ́ rí ẹnì kankan, local security kankan nínú igbó. Ṣé wọ́n ló kó wọn pamọ́ sínú igbó ni? What are they doing inside the bush? Eh? What are they doing there? Kí ló fẹ́ fi wọ́n ṣe, àti pé kí ni wọ́n ṣe ń bẹ̀? Ṣèyí Mákindé, enough is enough, enough is enough. Kí ni hope tó wá fún àwọn tó lọ kí nílùú Ògbómọ̀ṣọ́? Ó lọ kí wọn, orúkọ ọmọkùnrin ọkọ principal yẹn bó ṣe ń sunkún, tó ń sunkún odidi géńdé Ọlọ́run. Ìyá kan tó ń sunkún bẹ́ẹ̀, ó tún fún ní hope pé kó má kókó fọkàn balẹ̀. Ìyá yẹn tún sọ pé ìhòòhò lòun wà, ọmọ òun mẹ́rin ló wà ń bẹ̀, ọmọ ọmọ òun mẹ́rin àti ìyàwó ọmọ òun. Níbo lẹ̀mí ọkàn yín wà? Níbo lẹ̀rí ọkàn yín wà? Ṣé ẹ̀ lẹ́rí ọkàn ni? Ẹ́, níbo lẹ̀rí ọkàn yín wà? Báwo lẹ ṣe ń mí? Báwo lẹ ṣe ń sùn? Báwo lọkàn yín ṣe balẹ̀? Ẹ dẹ̀ máa fáwọn èèyàn ní fake fake hope, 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 fake hope, fake promises, whereas ẹ mọ nǹkan tẹ̀ ń ṣe nínú ara yín. Sunday Igboho, ọmọ aládìkún, ok, bàbá Tinubu ti fún láṣẹ fún Ìrù Ẹkùn Social Security Network. Wọ́n ti fún láṣẹ láti jẹ́ pé ìwọ náà tackle security lápá ibi tó bá mọ̀ pé o ti lè bá wa tackle ẹ̀ bí báyìí. Ìrọ̀rùn eku ni ìrọ̀rùn ẹyẹ náà, ìrọ̀rùn eku ni ìrọ̀rùn ẹyẹ. Ah ah, kí ló dé? Wọ́n wá délé. Ok, àṣẹ ti wá látòkè pé ó ti gbàṣẹ látòkè. Kò dẹ̀ lè dédé bẹ̀rẹ̀ láti lọ dẹ́wọ́ wú. Ìwọ tó wà nísàlẹ̀ ní state ń bí náà, ìwọ náà gbọ́dọ̀ fọwọ́ kún lọ́wọ́. Ó wá sọ pé ẹ ò fẹ́ kán wọnú igbó lọ o. Ó wá pàṣẹ òsì òsì rádaràda pẹ̀lú ẹ̀mí àwọn èèyàn, pẹ̀lú ẹ̀mí àwọn èèyàn. Ṣèyí Mákindé, à ó ṣe eléyìí, ó kù díẹ̀ káàtó. Bàbá Tinubu kọ́ ló ní fault ti Ọ̀yọ́. Tá a bá sọ pé insecurity wà ní gbogbo Nàìjíríà as a whole, tá a bá ń pariwo president, a lè pariwo president, but what of your own state? You are the chief security of your state and you are now telling us pé ẹ ò lágbára lórí security of your state, and you are ò lágbára láti gba owó billions of naira Billions of naira every month lórí security tí wọ́n sọ pé ìwọ ò lágbára láti protect lives and property tí wọ́n dìbò fún ẹ pé kó lọ jó lórí wa ń bẹ̀. Ṣèyí Mákindé, ó kù díẹ̀ káàtó fún ẹ nípa ètò ìsọ yẹn. Tó bá mọ̀ pé ò lágbára lórí ẹ̀, o ò lè ṣe nǹkan kan lórí ẹ̀, kí ló dé táwọn tó wá fẹ́ wọnú igbó lọ, àwọn tó fẹ́ lọ jáde pé òkè fi wálẹ̀, ó yá ni wọ́n ti jẹ bọ́ǹbù sójú ọ̀nà ẹ̀, bọ́ǹbù yẹn wọ́n fi máa ń fọ́kúta ni. Àwọn tó fẹ́ lọ nú igbó ní tí báwọn làwọn fẹ́ lọ bẹ̀ tí bọ́ǹbù máa pa, ẹ fi àwọn lẹ̀ kí bọ́ǹbù yẹn lọ pa wọn. Wá tiẹ̀ sì fún wọn trial ẹ́ tí ò bá ní nǹkan tí gbogbo yín hide, tẹ́ ẹ̀ hide, tẹ́ bọ́ sábẹ́ insecurity láti máa pa àwọn ìran, láti máa pa ìran yín, láti máa fìyà jẹ ìran Yorùbá, láti máa pa Nigerians. This is crazy. Ṣèyí Mákindé, ẹ̀yin ìyá tó ń kó ọmọ yín lọ l'Ógbómọ̀ṣọ́, gbogbo ẹ̀yin ìyá tó ń kó ọmọ yín lọ, tó ń kẹ́bí yín lọ, ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ fídíò yìí. Ẹ kóra yín lọ sí ọ́fíìsì Ṣèyí Mákindé, ẹ lọ bí léèrè kí ni reason tó fi ní káwọn tó fẹ́ wọnú igbó lọ kọ́ má wọnú igbó lọ. Ẹ wá fi ohun ìbẹ̀rù síta. Ẹ tẹ́ ẹ bá fẹ́ ṣe ní force, wọ́n lè pa àwọn ọmọ yẹn sí náà. Ẹ wá ní security wa. Ìwọ tó jẹ́ sí security of the state, òun sọ pé ò lágbára lórí state yẹ. Ṣé àwọn cabal ló wá ń báwọ̀ náà ṣèjọba níbi tó wà láti bí ọdún tó ti ń ṣe ẹ́? Ó ń lọ pọ́dún 4, ọdún 8 ń sìn. Ìgbà tó wá kù díẹ̀ kó ṣe tán, kó gboríyìn, kó gba gbogbo oríyìn fún iṣẹ́ ribiribi tó ti ṣe, ó wá jẹ́ kí nǹkan tíntínní tí ò ní ìtumọ̀ kó ba gbogbo kíní reputation yẹn kó bàjẹ́. Ẹ́ wọ́n kọ́ ọmọ lọ lákàtà ẹ̀, ọmọ tìyẹn lè wà nínú igbó lára àwọn ọmọ tó kó lọ yẹn, kí wọ́n lè jókòó síbi kan. Ẹ́ ó ti kàn yín báyìí. Àwọn terrorist jókòó sórí TikTok, wọ́n ń ṣe live video, ẹ lè track wọn. Ṣùgbọ́n ẹni tó sọ̀rọ̀ bàbá Tinubu, tó gbé voice call bàbá Tinubu jáde, within 2 weeks ẹ track ẹ down. Ẹ track the voice call lásán tí wọ́n share lórí WhatsApp, lórí Facebook, ẹ track ẹ down. Is that not wickedness? That is wickedness of the highest order. Wickedness. If you can track somebody that leak the AI video of Baba Tinubu voice, if you can track that kind of person and you cannot track the terrorists, you cannot track them. They are on TikTok, they are on live show, they do TikTok live show every day, every time. They don't cover their face. Come on, come on, come on. Ẹ ní láti ṣe sọ, you need to do the needful right now. Ẹ fún Sunday Igboho ní láyè kó lọ nú igbó. Kí n ti yín? Èèyàn ló fẹ́ lọ nú igbó, ẹni kó má lọ. Èèyàn ló fẹ́ lọ bá wa lé àwọn people kúrò, ẹni kó má lọ, lé wọn kúrò. Ṣẹ́yìn lẹ kó wọn síbẹ̀ ní? Kí lẹ fẹ́ fi wọ́n ṣe? Àbí torí owó insecure, owó security vote tẹ́ ń gbà lọ́dọọdún àbí lóṣooṣù tó ń fún yín lóṣooṣù, ìyẹn lẹ fi ń gba owó, lẹ fi lẹ kó sápò yín? Kí lẹ fowó yẹn ṣe? Security wo lẹ put into place? Àwọn Àmọ̀tẹ́kùn náà nìyẹn, ìbọn bí ìbọn gàlà ni wọ́n gbé dání. Àwọn hunter wa, àwọn civil defence, àwọn hunter wa tí wọ́n bá fẹ́ wọnú igbó lọ, ìbọn tó wà lọ́wọ́ wọn ṣe ló dàbí ìbọn tó fi ń pa gàlà. Ṣé gàlà náà fẹ́ lọ pa? Àwọn èèyàn tán gbé vest kọ́rùn, tán gbé tatatatatatatata tó jiná dání. Ẹ̀rí yẹn kó owó security tó bá kó fún yín kẹ́ẹ̀tì ẹ̀ pé yẹn lẹ wá fi kó jọ, tẹ wá pínlẹ̀ wọn lọ́wọ́. Ká máa wọ́wọ́ àwọn Àmọ̀tẹ́kùn kí gbogbo ẹ̀ máa shine. Ká máa wọ́wọ́ àwọn security wa kọ́wọ́ wọn máa shine. Irọ́ ni. Do the needful jọ.